Mò ń bọ̀ o, ẹ jẹ́ kí n play tẹ̀síwájú kẹ́hìn lè bá a mọ̀ ibi tí ọ̀rọ̀ yẹn tó fìdí kalẹ̀ sí.
Wájà ṣe ń gbọ́ oníyà yẹn kò wú oníyà ní Peter ọlọ́pàá wọn ọ̀tá. Ọ̀rọ̀ tó sọ tí ìyá yìí ti pọ̀ jù, èèyàn kì í sọ̀rọ̀ ságbàlagbà báyìí. Ìdí ni pé èmi ò wá sọ̀rọ̀ sí pé ẹjọ́ pẹ̀lú ilé o tó fẹ́ dá o, ìyẹn kọ́ lèmi sọ̀rọ̀ sí o. Torí gbogbo ẹ̀ àti pé bàbá sọ pé òun ṣe lé dáadáa, òun lòun kọ́lé, àwọn jọ kọ́ ni. Ẹjọ́ wọ́n rò fẹ́yìn náà ni kò tí ì tó sojú yín ń bẹ̀. Wọ́n rò fún yín ni kò tí ì tó sojú yín bẹ̀. Ọ̀rọ̀ yìí ti pọ̀jù fún ìyá fún àgbàlagbà.
Wọ́n ro ẹjọ́ yìí fún yín ni kò sí èyí tó ṣojú yín bẹ̀. Tó wá dijọ́ míì tí nǹkan ẹ̀ bá wá ṣẹlẹ̀, mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé.
Ẹ má bínú o, analysis là ń ṣe. Wọ́n ro ẹjọ́ yìí fún yín ni kò séyìí tó ṣojú yín ń bẹ̀. Sójọ attack àbí òjò attack? Sójọ ìkórìíra àbí òjò ìkórìíra? Ṣé correction lè?